Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹlẹ́ àwọn òṣòwòpọ̀ mọ́sálásí àti sowọ́pọ̀ lórí mídíà. Mùsùlùmí da mídíà rú. Àwọn oníṣẹ̀ṣe ti rí wípé àgbọ́ra wáyé ni wọ́n èdìdé tiwa. Bàbá wí ni wọn àfi ká kọ́ padà yanjú tí ń bẹ láàrin tiwa kọ́ yanjú. Bàbá níta ni wa yanjú ẹ lè rúnṣẹ̀ṣe kan kọ́ńkà ọ̀kan nù kọ́sìm. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ń pe àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe a máa dásà kan láwọn wọn ní wíwo lẹ́nu awówó. Bẹ́ẹ̀ ni, torí wípé tí wọ́n bá ń wípé a fẹ́ jálu àwọn mùsùlùmí lọ́la, àjálù mọ́sálásí báyìí, a fẹ́ bá wọn jà, àjálù wọn. Tó bá sọ níbi ilédì wọn tí wọ́n wà, wọ́n á sì wípé ẹni ọba di olù wíwo lẹ́nu awówó, ọ̀dà àjọsọ o. Wọn lẹ́ni ọba lu ó ti bá wọn tó bá bẹ́yìn bẹ́ẹ̀ bọ́jẹ́ ilé ń mu o. Ọ̀wá sẹ́nìkan tí ó sọ tó ń jálu mùsùlùmí bẹ́ẹ̀ bá sọ ọdún ẹ̀ mọ́sálásí, ó ti bá ń gbà tí ọ̀gá bá ikú ń bẹ inú mùsùlùmí náà lẹ́tìrì tí ó lè sọ fún wa pé ẹkú ń bẹ wọn láwọn àti sọ mọ́sálásí níṣẹ́ o, aago 4 rọ̀lẹ́ ni o, torí wípé inú mùsùlùmí lẹ́tì rí mùnáfìkì, ẹ̀ lè rí mùnáfìkì ó ṣẹ̀ṣẹ̀.
That means
Ẹ̀ àwọn mùnáfìkì ọ̀dọ̀ àwọn
That means ẹ̀ ń rí i pé ó ń fa àáfà yìí, wọ́n máa attack ẹ o. Irú tó sọ yìí, wọ́n máa attack ẹ. Ẹ̀ rí i pé wọ́n ń fa point. Ṣé ẹ rí tó téèyàn bá jókòó, tó bá dáwò pé, ah, ǹjẹ́ ṣé mo pé tán, tó wá ń wo ẹni tó fẹ́ fi complete ara ẹ̀, á dẹ̀ máa rí point jáde lọ́dọ̀ ara ẹ̀. Ẹ máa gbọ́.
Mi lọ́wọ́ ẹ lè rí mùnáfìkì tó ń ṣẹ̀ṣẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, mélòó nínú yín ni ọ̀dọ́dọ̀ wọn gba ti ń bẹ lọ́wọ́ wọn?
Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Mélòó nínú yín ni ọ̀jẹ̀ lérewé ohun lérewé tó da sọ kínní kan búra?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ó ti rí báwọn wọn fi ní kálukú ọmọ búra ẹni tí ó bá dé ọ̀dọ̀ àwọn láti jẹ òkè ńgbà tó o jẹ lọ́dọ̀ wọn, tó o mú lọ́dọ̀ wọn, tó wá lọ fẹ́ da igbá wọn nù níbi wọn ti ṣerú èyí hùn. Ó ti rí báwọn a ní ìṣọ̀kan. Àwọn oníṣẹ̀ṣẹ̀, àwọn aláwọ̀ ọ̀hún, wọ́n tún máa dásà kan, wọn ní àwọn onígbà òun gbọ̀wọ́. Àwọn wò mú tìfì tí a bá ń wo fíìmù Yorùbá, wọn ní báwọn ọba gbá wọn gbọ́wọ́, wọn ní awo àtẹ awo àyà. Èyí wọn ni wípé àwọn oníṣẹ̀ṣẹ̀ ń gbéra wọn gbọ́wọ́. Òun nínú èyí tó ṣẹlẹ̀ ńjọ́ tí wọ́n mú ta lọ́lọ́run níjọ́ wọn mú gbogbo ohun tó lò nínú sẹ́ẹ̀lì mbẹ̀, kò sí oníṣẹ̀ṣẹ̀ kan tí wọ́n padà lẹ́yìn rẹ̀. Ogun wọn dó ti gbọ̀n ibáyìí ni wọ́n wá dó ti ọ̀hún tán ń jáde, wọn á fún mọ́tò, wọ́n yìí compensate rẹ̀. Ìwọ́n tó ọjọ́ mùsùlùmí, ìwọ́n lídìí ogun kan fún Islam, kí ogun wọn wá yí ọ lọ́wọ́.
Ó yá, ṣé ti ẹ wo bí tí àǹfà yìí ti mú? Ṣé ń rí nǹkan tá à ń sọ fún yín? Ẹ ń wo ẹ ń tẹ́ mò ń sọ látàárọ̀ yìí. Wàláì, àǹtí mi, ẹ kò ní bàjẹ́ fún yín. Ọ fún mi ní déédéé nǹkan tí mo fẹ́ tó máa fi bá mu. Now, ẹ jẹ́ ká ṣe àpèjúwe méjì: Ìyá Ọ̀ṣun àti Ta lọ́lọ́run. Wọ́n ní problem ọ̀dọ̀ oníṣẹ́ mùsùlùmí. Ìyá Ọ̀ṣun, wọ́n padà gé ní mind ẹ̀. Ẹ mọ̀ pé wọ́n sọ pé àwọn máa ṣe nǹkan kan fún Tani Ọlọ́run náà. Now, Ìyá Ọ̀ṣun, wọ́n gé ní mind ẹ̀ pé àwọn máa rán Mẹ́kà, àwọn dẹ̀ máa kọ́lé fún, wọn máa ra ṣọ́ọ̀bù fún, wọn máa ṣe kinní fún. Now, ìgbà tó dé dọ́là, bí wọ́n ṣe gbé mọ́tò fún Tani Ọlọ́run, àwọn oníṣẹ̀ṣe, àti ìgbọ́ ẹni tó sọ wípé owó Tani Ọlọ́run ṣì wà lọ́wọ́ ẹ̀. Àgbẹ̀ ẹni tó sọ pé Indomie tọ́ni kọ́ lọ gbé fún Tani Ọlọ́run nínú sẹ́ẹ̀lì ẹ̀, ó wà lọ́wọ́ ẹ̀. Àgbọ̀ àwọn mùsùlùmí tó sọ pé ẹ̀sìn ànábì tọ́nà máa rán ya kínní ní Mẹ́kà, ọ̀nà máa kọ́ ṣọ́ọ̀bù fún ibẹ̀, la gbọ́ pé àpò ráìsì kan ó rá.
Lọ sírú pòsíṣàn títa lọ́lọ́run wà, wọ́n wá retí àfa àti ọjà wípé.
Ẹ máa gbọ́, a gbọ́ pé àpò ráìsì ìyá Ọ̀ṣun ó rá. A gbọ́ pé kinní kan. Meanwhile, condition owó ló jẹ́ kí ìyá Ọ̀ṣun fẹ́ wọbẹ̀, but bí ikú bí ìyè, àwọn oníṣẹ̀ṣe ò sọ fún Tani Ọlọ́run pé a máa compensate ẹ pẹ̀lú mọ́tò, a máa compensate ẹ pẹ̀lú ilẹ̀, a máa compensate ẹ pẹ̀lú gbá. Nígbà tí Tani Ọlọ́run jáde, best lọ fún.
Àdúgbò tí mùsùlùmí tó wí pé.
Best ni wọ́n fún. Ìyá ọlọ́ṣun ọ̀hún dà lónìí? Ìyá ọlọ́ṣun yẹn dà lẹ́nìí? Òun gan tó sọ̀rọ̀ mọ́, because ohun tó wà lẹ́yìn ẹ̀gán ju nǹkan lọ. Ṣèbọ́ tún ṣe ń fa ọ̀rọ̀ ẹ̀gán bí lóyìn oṣù bíi mélòó sẹ́yìn, tó ń fohùn ránṣẹ́, tó ń play voice note láàrin ìra wọn. Táwa ni nǹkan tó máa sọ wípé nǹkan tá à ń sọ látàárọ̀ yìí kò tí ì yé yín. Kò ń ṣe pé bí à ń bẹ̀sì kan jẹ́, à ń sọ pé àwọn tó ní ọ̀tọ̀ níbi tó ṣe fún ọ ṣe ẹ̀sìn mùsùlùmí fún ọ̀dọ̀ wọn arábù ni, àwọn náà dẹ̀ ń ṣèṣe ṣe.
Ó ṣe ẹ̀sìn Kírísítẹ́nì fún àwọn Kírísítẹ́nì, fún àwọn ẹ̀sìn Kírísítẹ́nì fún àwọn, kí lórúkọ ẹ̀, àwọn bíi Ísírẹ́lì kìíní kan ni. Àwa, ẹ̀sìn tá a ní nìyẹn. Wọ́n dẹ̀ ń bá wa bàjẹ́. Ìgbà kan ló máa ń lọ fọ́ ère ìbejì àná, wọn máa fọ́ ẹ̀ ilé òòṣà kan, wọn máa bàjẹ́. Wọ́n ń fi jàdùgújàdù, wọ́n fi ń fi by force, wọ́n fi ń force wa sínú ẹ̀sìn ní ilẹ̀ wa náà wọn oníṣẹ̀ṣe àwọn àwọn oníṣẹ̀ṣe ṣẹ̀ṣẹ̀ ń gbọ́n.
Àwọn jọ Àjọ.
Oníṣẹ̀ṣe ṣẹ̀ṣẹ̀ ń gbọ́n nísìnyí ni wípé no, èyí tẹ̀ ń ṣe yìí, eléyìí ò ń ṣe wípé ẹ̀sìn tẹ́ ẹ sọ pé ẹ̀sìn àlàáfíà. Wọ́n fi gbogbo nǹkan yẹn bí àlàáfíà, ire, wọ́n fi fà wọlé. Last king, hello, brother mi.
Thank you, Legba.
Yeah.
Good morning.
Good morning.
Good morning.
Ẹ jàre, brother mi.
Ṣé ohùn mi jáde dáadáa?
Ẹ ó jáde, ó jáde, ó ń gbọ́n yín dáadáa.
You see, it's a very good thing tó mú wá láàárọ̀ yìí.
Thank you.
Because tàbá ní ká dálẹ̀ ká tún ṣá. Ní agbègbè ibi táwa ti wá yẹn, a rí pé generally our Africans, and in particular agbègbè ibi tá a ti wá, àwa so gullible gan. Àwa so gullible. Àwa so gullible to the extent that anything if anybody bá gbé wá, a máa believe ẹ̀ hook, line and sinker. Màá máa ṣàlàyé àwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀ tó ti bí a máa dé.
Ah, ohun yín yẹn ń ṣe bákan o. Ohun yín yẹn ń ṣe bákan, ẹ jọ̀ọ́.
Ẹ̀hẹ́n, ṣó ti ń jáde dáadáa báyìí?
Ó ń jáde bọ̀, ó kàn ó ń ṣèkì lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni.
Ẹ̀hẹ́n, mo ti. So, hello.
Hello, àgbọ̀n yín.
Ṣó jáde báyìí?
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. So, ṣé rí, ṣé béèyàn kan nígbà kan, ọmọ Ìbàdàn tó travel out, ó lọ India, ó dẹ̀ gbé kíní ẹ̀ wá, ó lóun ní the perfect living master, Guru Maharaji. Àwọn èèyàn follow ẹ̀ up till now, wọ́n yìí ń follow ẹ̀, wọ́n ń bọ́ bí Ọlọ́run. Ara nǹkan tí mo sọ pa gullible gan nìyẹn. Ṣé rí, ohun Christianity ò ń ṣe, èmi fẹ́ sọ̀rọ̀ tèmi, mo fẹ́ sọ nǹkan tèmi mọ̀, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú Islam àbí anything. But as you rightly said, Islam yẹn, wọ́n ṣe fún agbègbè wọn ni.
Agbègbè.
Ṣóhun mi jáde?
Òun jáde, ó jáde. Agbègbè wọn ni.
Wọ́n ṣe fàgbègbè wọn ni. Ohun Christianity kò ń ṣe àwọn Israel, kò ń ṣe Israel ló gbé Christianity. Judaism ni òun ní Israel gbé wá. But ẹni tó gbé Christianity yẹn wá sọ́nà ọ̀dọ̀ tiwa, táwọn Bible bá, táwọn pastor kan bá sọ pé, "Go and give me the King James version of the Bible," ṣọmọ ẹni tí King James yẹn jẹ́? Ṣọmọ rẹ̀dá tó jẹ́? King James yẹn, ọba ní England ni. Ó rán àwọn scholars, àwọn scholars yẹn, wọ́n lọ kọ́ àwọn manuscript bíi scroll táwọn ọmọ Israel fi kọ nǹkan láyé àtijọ́, tó fi kọ àkọsílẹ̀ wọn.
Àkọsílẹ̀.
Ẹ ó wá ní kó translate yẹ. Ìgbà tó wá translate yẹ, àwọn scholars tó translate yẹn náà, ó kàn kó wọn jọ ní o. Àwọn Shakespeare, gbogbo wọn kàn kó wọn jọ, àwọn Francis Bacon, ó kàn kó wọn jọ. Ó wá ní lórúkọ èmi ọba King James. King James ní dẹ́ ní ibi tó hate àwọn obìnrin dé. In fact, òun ló pa ìyá ẹ̀, ìyá tó bí òun ló pa. Buckingham Palace tó ń jẹ́ Buckingham Palace up till now, ayé ìgbà King James ló kọ́ Buckingham Palace. Ibẹ̀ ni àwọn ọba ìlú, ibẹ̀ làwọn ọba England máa ń gbé up till now. Lọ́vẹ̀ ló ń jẹ́ Buckingham Palace. Lọ́vẹ̀ yẹn dẹ̀ ni ọkùnrin ni Lord Buckingham. Ọkùnrin ni, kò ń ṣobìnrin, ọkùnrin. So dódìdódì ti wà ọyọ́ ti pẹ́. So King James is a dódìdódì. King James ẹ̀ ni slave master ni. Ó fi ẹrú.
Bá rí àwọn ibì kan nínú Bible tó sọ pé ẹ̀yin ẹrú, ẹ máa bọ̀wọ̀ fún ọ̀gá yín, kẹ́tí mọ̀ bí tí bẹ́ẹ̀ yẹn ti ń bọ̀. Because Ọlọ́run tó dálé ayé, Ọlọ́run sọ pé ìgbà tó ń wo nǹkan tó ń dá dáadáa ni. Gbogbo àwọn ọ̀rọ̀ ẹrú, nǹkan kan nǹkan kan nǹkan kan after the New Testament, a bá ṣe wò wípé Old Testament ọkàn, but I'm just telling you, àwọn èèyàn ló kọ Bible yẹn. Wọ́n máa ní under the inspiration of God. Mi lè sọ láwọn Aramaic o, but àwọn tí King James ní kán translate Bible fóun, púpọ̀ nu wọn ọ̀mùtí ni wọ́n. Púpọ̀ nu wọn wọ ọmọ Ọlọ́run. Wọ́n kàn wà educated láyé ìgbà tí wọ́n pé wọ́n lè translate èdè kan sí èdè míì ni. You understand?
Ó yé mi.
So as you rightly said, ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, Ọlọ́run rán àwọn ìránṣẹ́ síbẹ̀. Lọ́dọ̀ àwọn India, Hindu, Buddha, gbogbo wọn báyẹn báyẹn báyẹn, Zoro. In fact, the oldest religion in the world is Zoroastrianism. Iran ló dẹ̀ ti wá, former Mesopotamia. Àwọn religion yẹn ni Abraham gangan tó jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, religion yẹn gangan ló ń sìn nígbà ayé tiẹ̀. Abraham tó jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, tọ́lọ́run máa ń fara hàn, tọ́lọ́run máa ń rán àwọn áńgẹ́lì sí, religion yẹn ló ń sìn. Ṣẹ́rí ìwà lẹ́sìn.
Ìwà ni.
Ara àwọn ìwà tí Abraham dẹ̀ fi endear rẹ̀ sọ́lọ́run ni pé ó ní ohun obedience, then ó kóyàn mọ́ra, ó ní ọ̀yàyà, ó ń gbàlejò. Àwọn èèyàn ń lọ, ó dẹ̀ ní àyẹ̀wò ọ̀dọ́ mi, ẹ wọnúlé. Ó sọ fáwọn ẹrú ẹ lọ́pẹ́rán, ẹ bomi wá fún ẹ, ṣe gbogbo ẹ̀. Àwọn ẹ̀rẹ́ sọ pé à láì mọ̀ wá rí òṣèré nǹkan báyìí nígbà báyìí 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 báyìí, ìyàwó ẹ̀ máa bímọ. So ṣé ẹ̀sìn kankan wà ń gbà gbogbo ayé ìgbà yẹn gbà tó wà ní àkọsílẹ̀? Ṣé ẹ̀sìn kankan wà ń gbà yẹn?
Àbí?
Ṣé Muhammed kankan wà ń gbà yẹn?
Kò sí.
Àbí Jésù kankan wà ń gbà yẹn?
Kò sí.
In fact, Jésù tó ń sọ pé Jésù, Jésù, Jésù yìí, kò tún ṣe Jésù kan lórúkọ ẹ̀. Àwọn tó gbẹ́sìn yẹn wá fún yín ẹ, wọ́n kọ́ lọ Jésù as òyìnbó bọ̀ nínú Vatican lọ́dọ̀ Pope, níbi tí Pope ti ń gbàdúrà nínú yàrá ẹ̀ tó ti ń ṣe mass, picture black Jesus ló wà wájú bí tí Pope ló ń forí balẹ̀, torí black ni. Wọ́n ti corrupt history, wọ́n corrupt everything. As you rightly said, oníkálukú ní ẹni tí Ọlọ́run rán sí agbègbè oníkálukú.
Kálukú.
And ìwà lẹ̀sìn. Ìgbà tó pé ọmọ ọdún 12, níbo ló wà? Pé ọmọ ọdún 12 sígbà tó pé 30, ṣebí ìgbà tó ṣẹ̀ṣẹ̀ pé 30, from ọmọ ọdún 12 sígbà tó pé 30 ní Bible yẹn sọ pé òkè Jésù ti dé, ó ti padà sí Jerusalem, ó dẹ̀ ṣe ìyanu for 3 years kó tó kún 33. So gbogbo ìgbà yẹn tó fi ń disappear yẹn, níbo ló wà? Níbo ló lọ? Àwọn King James yẹn gan tó ní káwọn yẹn lọ máa translate Bible, àìmọye nǹkan tó ti yọ kúrò lára ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ wà ń bẹ̀ pé ìwọ tó bá yọ kúrò àbí tó fi kún, nǹkan báyìí báyìí ló máa ṣẹlẹ̀ sí ẹ. Àìmọye nǹkan tí King James yọ kúrò lára ẹ̀. Bọ́ ẹ tó bá mọ King James àbí ẹ tó bá fẹ́ mọ history ẹni tó gbé bàtà ń kàlẹ́ wa lọ́wọ́ up till now. Keyboard is your friend. Ẹ Google ẹ, ẹ wo life history King James, kẹ wo irú èèyàn tó jẹ́. Ẹ ṣé gan.
Thank you, brother mi. Thank you. Last King, oníkálukú ló ní nǹkan tó lọ́n fi ràn. Tẹ́ ẹ bá wo Last King dáadáa, ẹ mọ̀ pé Last King jẹ́ èèyàn kan tó yà pé àwọn bí èmi ni àwọn bí history yẹn. Last King kàwé. Ah, so ó ṣeé ṣe káyé pé àwọn nǹkan kan tèmi gan ò mọ̀ tẹ́lẹ̀, irú King James nísìn, mo tún lè ṣèwádìí sí i lórí ọ̀rọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Òkè, ṣé bí nǹkan kan ló ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ tí bàbá wa, bàbá Adébóyè, tí bàbá tí wọ́n ti jẹ yó, tó ti yó, tó ti gba ṣé 10%. Ẹ ká sì máa gbọ́ kínní lọ àti fẹ́ gbọ́ tán. Ok, òyìnbá ká tó rí kọ́. Ok, bàbá yín. Hello, daddy.
Lẹ́gbọ́n TikTok.
Ẹ káàárọ̀ sà.
Lẹ́gbọ́n TikTok.
Ẹ káàárọ̀, daddy o. Ẹ káàsán yín jàre.
Ọ̀sán ní ẹ̀, báwo lẹ́fìtì?
Àdúgbò, daddy.
Sórí ẹ̀yin méjì ti sọ̀rọ̀, ẹ̀dẹ̀ sọ̀rọ̀ tán.
Àmín sà.
Ìwà ní ẹ̀sìn. Ọlọ́run bá máa ń sọ̀nà sóòbí tí máa sọ̀rọ̀ máa ní Ọlọ́run ọba ògo. Ó dá Jésù síbi tó dá sí torí àwọn ìyá tó dá síbẹ̀. Ó dẹ̀ wọ́ lọ́lọ́bọ̀ ògo ló dá nàbí ọmọ sálàsà sí Mẹ́ka torí àwọn ìyá tó dá síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Abdullahi ẹgbẹ́ tó jẹ́ àbá ànàbí Muhammad sallallahu alaihi wasallam. Ṣé gbà tó kú tó sí kó tó wá ṣe dáadáa sí kò rọrùn wọ̀ ni? Gbogbo àrọ̀rùn wọ̀ wòmí. Ọlọ́ọ̀bá dá gẹ́lì tiẹ̀ sọ́dọ̀ kálukú ni ọ̀run mi lọ bàtà lásán gbogbo wọn wátá tí àwọn tó sásọ̀dọ̀ wà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Torí gbà tí èmi gan súnmọ́ sòfin lèmi gan bẹ̀rù ayé ní gbogbo wa mi gan yàtọ̀. Christianity, Muslim, wọ́n fún gbà lójú ni o. Náà Mùsùlùmí kan sọ pé sẹ̀mí aláwùmọ̀ mí àmẹ́dà ọ̀hún. Ìtumọ̀ ní pé ọlọ́ọ̀bọ ògo nìkan ló bẹ́ẹ̀ tó ń ṣe òun. Nígbà tó máa ń dúgbò èèyàn tẹ́lẹ̀ sí aláwọ̀ àkúgbà aláwọ̀ àwọn olówó máa kúgbà tó ń lẹ́ tó ń dúgbò ògì ọ̀bí tí wọ́n. And there are many churches náà tàbá wò dáadáa láfíríkà, àwọn tó mú ẹ̀sìn wá wo máa tẹ̀ já ilé ni. Later wàá rí ibi tí àwọn òyìnbó ti sọ many churches di restaurant, tó ń sọ many churches di bí wọ́n ti mú ọtí, tó ti mú gbódà, tó ti mú wine, because wọ́n rí i pé àwọn ń tà wọ́n ní the business kan fi àwọn church tó wà Nàìjíríà ṣe kan fi ṣe business ní káwọn èèyàn, wọ́n fi ṣe personal practice business center fúnra wọn ní 10% owó tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn, àwọn tó ń lọ àpamọ́ sí olólọ́ olùsápò Ọlọ́run. Àwọn tí yà ń jẹ lójú títì ní kásánú physical mara 10%. Omi mo study both religion. I went to Christian school. Agbe ní Methodist Primary School Ìbàdàn ni mo lọ, school Awólọ́wọ̀. Akọ inú àtẹ̀yìn Bible. The same thing lẹ́yìn mọ́ bí Muslim Mùsùlùmí. So kí náà nìkan kan fẹ́ bu wa lójú. Omi bàbá tó bí wọn láyé o, mo sọ fún ọ ni mo ní bàbá yín tó kú tó jọba àlá ọ̀rọ̀ gbogbo tó kú ní the last born. Ṣé tó bá ṣe lẹ́nu ayé sí kò ní ọ̀rùn wọ̀ ni ọlọ́run wọ̀? Mo ní sọ dáàdì mi bí wọ́n ṣe mùsùlùmí yín o, kí ni wọ́n ṣe tèmi náà. So ní pé ìwà ọkùnrin ló máa jẹ́ kó rọrùn wọ̀. Àwọn mùsùlùmí wá Nàìjíríà àtàwọn kìrìsìtẹ́nìtì wa, wọn sin Ọlọ́run, àpá àwọn náà sìn bíkọ́ Ọlọ́run sì gáàdì wọn kó ọdún ṣe ń ṣe ayé. Even gan ní aláǹdì yìí, o ò lè ráwọn Arabic country yòókù náà, wọn kì í dójú jọ́pọ̀ ìjọba tó sọmọ lórúkọ. Ọ̀dọ̀ wa ni mo ti rí mentality pé they are just doing this. Wọ́n tẹ̀lé àwọn ṣẹ̀ṣẹ̀ wa ní nígbà tí wọ́n tó ń pa ọmọ tó ní ọ̀kẹ́ bá sọ ọmọ ẹ lórúkọ pé òkè tí mùsùlùmí yóò kẹ́ yọ̀ọ́ bá sọ ọmọ ẹ lórúkọ ló pé kára àwọn gan ò ní direction ara wọn yẹ́sẹ̀ àfi pé tábà gbé tábà gbọ́ lọ́ba àkóso pẹ̀lú kálukú lábàá tó wà bàbá ní ká máa gbọ́ púpọ̀. Lẹ́gbọ̀rọ̀ tó bá súnmọ́ àwọn oníṣẹ̀ṣe tó jọ́ original dáadáa, wọn ò ní sọ fún ẹ tí wọ́n gan máa jẹ́ ń tù. Ó dé jọ́ òun lórí ẹ̀ṣẹ̀ kan tó gbé àwọn sórí Facebook. Mo fi máa ń pa gbogbo kálukú wà very careful. Ayé tí ń wọ́n ayé ní ayé oníṣẹ̀ṣe báyìí o. Àfi wọn gbogbo wọn kò wà very careful kọ́ máa kẹ́kọ̀ọ́ taná burúkú bára wọn. Àwọn ya pásítọ̀ táwa rí nínú alàgbàdíà táwa rí lọ́dọ̀ àwọn abọ́ rẹ̀, àwọn pásítọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀ ni o. Wọ́n á gún ọṣẹ àánú fún wọn. Àwọn aṣọ àwọn ọmọ ìjọ wọn kọ́ mọ́ṣẹ́ wá, àwọn àmì ìṣẹ̀pẹ̀pọ̀ wọn ní pásítọ̀ wọn ṣiṣẹ́ rẹ̀ gbọ́dọ̀ pásítọ̀ sì ń ṣe àánú tó dé fún yín. Ọ̀dọ̀ àwọn kan ló ti gbà. Ṣọ́ọ̀ṣì àánú àbá inú báìbù ni mo ní kẹ́mẹ́ẹ̀ká tanra wa. God will answer your prayer in the silence way. Iṣẹ́ owó ẹ̀ lọ́rùn máa bá dúrà ẹ̀. À ń ṣe Ọlọ́run àmì tó kírun tó ń sìn tó bó ṣe dàbẹ́ pé ìlú tó bẹ́ẹ̀ sì níṣẹ́. Àwọn èèyàn míì tó kúrò ní chọ́ọ̀chì tán tó bó ṣe dàbẹ́ pé ìlú bẹ́ẹ̀ sì níṣẹ́. Ọlọ́run sọ wà ní ọlọ́rọ̀ ìpè ọ̀rọ̀ wa dayọ̀.
Àmín o.
Lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ máa fi tù ẹ̀ lọ.
Ẹ ṣé daddy, ẹ ṣé daddy, ẹ ṣé daddy. In fact, inú mi máa ń dùn ni pé tí èèyàn bá sọ̀rọ̀ lẹ̀ tó rí ìbéèrè tàbí ìdáhùn sí, inú mi ń dùn. Mọ́mí mi, mọ́mí.
Rẹ̀ ni wọ́n da ọ̀dà ìyàwó jẹ́ ọ gbé òun ní rí ẹnìkan sàánù rẹ̀. Ó pe ànábì, ànábì ti kú.
Àwọn àlùmọ̀ rẹ̀ ló yẹ kó dìde níjọ́ tó bá pa nábì ọ̀wá nílẹ̀ nìkan kó dìde. Ọwọ́ apàdà yá àwọn oníṣẹ̀ṣe òun náà ní ọ̀padà wà ní ẹ ṣàánú ẹ̀, wọ́n wá gbà ọ́ lẹ̀, wọ́n bá gbọ́ ọ lẹ̀ tí wọ́n tún wá fún ọ mọ́tò tí àwọn mùsùlùmí ò fún ọ. Wọ́n bá ní sọ ó sì ṣẹ̀ṣẹ̀ àlóhùn ó sì wọ́n sì wáyé. A ní qualification àwọn nǹkan yìí ká kẹnu wa mùsùlùmí ó bò, ká sì ṣọ̀kan, kí mùnáfíkí ọmọ wà nù wa, ká sì nífẹ̀ẹ́ ara wa, ká má hate ara wa, ká sì má bára wa jà, ká sowọ́pọ̀ báyìí, ká ní ulfa al-indimaj, al-indimaj tam, ká ní tá a bá ní láàrin ara wa la lè fi kọ́ńkà oníṣẹ̀ṣe. Àwọn tẹ̀ níyùn.
Ẹ lè conquer ẹ̀ náà, because ìlú Arabu tẹ́ wọ́n ti gbé ẹ̀sìn Islam gan lọ, oníṣẹ̀ṣe sì wà ń bẹ̀. Nínú àwọn Arabu yìí, àwọn tó sì ń ṣìṣẹ̀ṣe wà ń bẹ̀. Mí ìkan wọn mú ṣe lè ṣe ni. Ṣó ti yé yín? Because kọ́mọ́ lọ́dà pé bí èèyàn expose wọn, àwọn tó ti ń ta àwọn spiritual something yẹn, ṣáwa là ń rà ni? Ṣé báwọn ọlọ́mọ tó ń porúkọ ẹ̀ wọn lọ́mọ, ṣé báwọn lọ́ fi ń ṣiṣẹ́?
Àwọn kò sí ní tá a lè fi wí ni wọn, tá a bá ti wá rí pa àlè wí ni wọn.
Ṣó ń yé wa? Gbogbo àwọn spiritual shop, àwọn spiritual shop yẹn, ah, ṣe bí àwọn nǹkan tó ń tà ń bẹ̀, ṣe bí nǹkan tó fi ń ṣe, ó ṣàn fi ń ṣiṣẹ́ ni. Ẹ́ ah, comment tẹ̀sí lómi yìí, comment ó hang tẹ́lẹ̀ gan ni. Ó dà pé mo ní kọ́ last thing. Hello.
Lẹ́gbàá.
Ee, brother mi.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Ah.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín.
Ok. Lẹ́gbàá.
Yeah.
Mi fẹ́ kí àwọn people yìí máa attack platform ẹ lórí nǹkan tẹ́mi fẹ́ sọ ń sìn yìí. Ẹ̀kọ́ máa lọ máa ṣe TikTok àbí ẹ̀yàn kan jẹ́ Lẹ́gbàá lórí Facebook, àwọn kan pè sórí program ẹ̀. Lẹ́gbàá.
Eh?
Òkúta kàbá tó wà ń kábà yẹn. Òkúta blackstone yẹn. Tó máa ń round yẹn, tó lọ máa ń kiss yẹn. Kí ni? Kí ni?
Èmi ti dọ́gbọ́n, mo ti dọ́gbọ́n, èmi ti dọ́gbọ́n sọ náà, èmi ti dọ́gbọ́n sọ, ó ti yẹ yín, brother mi, kò ní ìdíkà láòdù ẹ̀.
Anybody can. Ayé tá a wà ń sìn, ayé revelation la wà. Ayé information, ayé knowledge la wà. We are in the Aquarius age. Aquarius age la wà yìí. Ayé revelation la wà, ayé knowledge la wà.
Ó ní kinní kan tó máa fi ń pa ojú, ó ní kinní kan tó máa fi ń pa bíi ó dàbí bíi pé báwa ṣe máa ń tọ́ epo sí ojú ògùn. Ó ní kinní ọ́ìlì kan tó máa fi ń pa ojú kinní yẹn báyìí, tó máa fi nù báyìí.
That name tó ń pè ní, dárúkọ orúkọ yẹn o, but everybody máa fọkàn bá mi gbà lọ. That name tó ń pè ní Ọlọ́run yẹn, orúkọ àwọn òrìṣà kan nílùú wọn ni. Ó wá jẹ́ ọba lórí àwọn òrìṣà kan lù wọn. Àwọn náà mọ story tí mo sọ yìí. Ṣé ká dálẹ̀ ká tún ṣá? Now, wọ́n wá rí pé tó bá ti dé, ó jẹ́ ọba lórí àwọn òrìṣà yẹn lù wọn. Wípé tí òrìṣà yẹn bá ti jókòó nínú ibi tí wọ́n round yẹn, tó òrìṣà yẹn bá ti jókòó, wọ́n láwọn òrìṣà tó wà lẹ́gbẹ̀ẹ́ wọ́n máa ń dára nù àbí kọ́ dọ̀bálẹ̀, òun nìkan ló máa dá dúró, ló máa dá jókòó. Ẹjọ́ tó lọ́ta ló ti gbọ́ story tí mo sọ ẹ̀ rí?
Èmi ì tí gbọ́ o.
Okay, now, òrìṣà yẹn nìkan ló máa dá jókòó ṣá. Ẹ lè lọ confirm. Now, òrìṣà yìí bí ṣẹ́ranko ṣe nìyẹn ni. Ọwọ́ ibi tó ní ọwọ́ méjì sí, ẹ̀gbẹ́ ọ̀tún ẹ̀ lọ́wọ́ méjèèjì rẹ̀ wà. Báwa ṣe ní ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì yẹn, ọwọ́ ẹ̀ méjèèjì ẹ̀gbẹ́ ọ̀tún ló wà. Kò sí ọwọ́ ọ̀kan lápò òsì. So the two hands are in the right hand. Àwọn tó bá mọ ìwé tó ń kà yẹn, holy book, tó dẹ̀ mọ everything, kọ́ lọ kà á, kọ́ wo àpèjúwe Ọlọ́run tó lọ ń yí káàkiri yẹn, kọ́ wo àpèjúwe bí ìwé yẹn ṣe ṣàpèjúwe ẹ̀. So that name, that thing is a wọ́n refer, wọ́n round nǹkan ní ẹ̀mí, wọ́n ṣe reference fún kinní yẹn, wọ́n lọ ń kiss ẹ̀, wọ́n ń gbéra wọn kọ́ńkọ́ lọ́rùn, wọ́n ń lọ ń bẹ̀, wọ́n ń wọnú bẹ̀. Ó lójú àwọn tó ṣẹ̀ tún lè wọ bẹ̀ gan.
Ó nójú ohun tí mo fẹ́ sọ fún yín nìyẹn.
Ìlú àwọn èèyàn jankan-jankan, àwọn ọba, àwọn olórí ìlú ló lè wọ inú ibẹ̀ yẹn gangan gangan gangan. But àwọn tó ń dáwó pilgrimage every year, àwọn tó ń dáwó pilgrimage every year, àwọn yẹn kàn máa round ìta ni, wọ́n máa round ìta, wọ́n dẹ̀ máa bá tiwọn lọ sílùú wọn.
Ẹ mọyì èèyàn tó ń kú lọ́dọọdún ni.
Tó ń tẹ̀ wọ́n pa àtẹ̀pa.
Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Ara nǹkan tí kinní yẹn ń gbà nìyẹn. Wọ́n dẹ̀ máa wá lọ́dọọdún ṣáà ni. Ok, nílùú Arab yẹn náà, ní region yẹn, àwọn Iran, àwọn míì wọn kì í lọ ṣe pilgrimage wọn Mecca. Àwọn míì, Iran lọ ti lọ máa ń ṣe pilgrimage wọn. Tí bá tún parọ́ lórí program, nǹkan tó já ni. Muslim míì, wọ́n pa àwọn kan ní Sunni, wọ́n pa ní Shiite. Wọ́n pa àwọn kan ní the Sunni Muslim, wọ́n pa àwọn kan ní the Shiite Muslim. Àwọn míì nu wọn, wọn kì í lọ Mecca lọ fún pilgrimage. Iran lọ máa ń lọ. Ó dẹ̀ níbi táwọn yẹn náà tún lọ máa ń forí balẹ̀ sí. Ní Iran yẹn, ẹ Google ẹ̀ tí máa parọ́. Shiite and Sunni, ìran méjì tó wà nínú Islam nìyẹn tó jẹ́ gbòógì.
Thank you.
So ibi tẹ́ sọ̀rọ̀ tẹ́ parọ́ dé, ìlú wọn yẹn náà, nǹkan táwọn náà sìn lẹ́yìn náà ló ń bá wọn sìn yẹn. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ tiwa náà, àwọn náà dẹ̀ ti ń try. Àwọn náà máa rí pé ìgbà tí wọ́n bá ń ṣe Ọ̀ṣun Òṣogbo, àwọn èèyàn máa ń wá láti Brazil, wọ́n máa wá láti wọ́n wá láti Wọ́n wá láti Amẹ́ríkà.
Thank you. Cuba. Wọ́n wá láti Bẹ́ẹ̀ni.
Amẹ́ríkà. Ọba kan wà ní South Carolina, ọba yẹn ṣẹ̀ṣẹ̀ wàjà lẹ́jọ́ mẹ́ta yẹn ni, akátá ni bọ̀bà bẹ́ẹ̀ ló jọba ìlú yẹn kóun tó jọba, òun náà ṣẹ̀ṣẹ̀ kú ni. Nínú ọdún ẹ̀ ní South Carolina yẹn, wọ́n ṣọdún Ṣàngó, wọ́n ṣọdún Ògún, wọ́n ṣọ Bàtálá. Àwọn èèyàn dẹ̀ ń wá látònírúurú, àwọn èèyàn, àwọn òyìnbó, àwọn èèyàn dúdú, wọ́n lọ ń bá ṣe. Wọ́n ṣọdún egúngún, wọ́n máa dín àkàrà elépo. Mo ti lọ bẹ̀rí ni ní Seabrook ní South Carolina. Wọ́n máa dín àkàrà elépo. Wọ́n ṣe máa ń dín àkàrà, wọ́n máa fi firewood, wọ́n máa fi dín àkàrà, wọ́n máa gbogbo nǹkan tó máa ń ṣe lọ́yọ̀ọ́ bíi Bàbá yẹn náà, Aláàfin ló fi bàbá yẹn jẹ.
Oyè oyè.
Òyìnbó ni o, òyìnbó bíi àwọn mulatto akátá yẹn, òyìnbó funfun, ọkùnrin ṣe white bíi àwọn akátá tó máa funfun yẹn ni máa yẹn. Aláàfin ló fi jẹ ọba. Ìgbà tó ń wájà, ọmọ ẹ̀ wá jọba. Gbogbo nǹkan tá a ṣe ńlẹ̀ Yorùbá ló ń ṣe lọ́dọ̀ wọn. Ẹ gbogbo nǹkan tá a ṣe ńlẹ̀ Yorùbá ló ń ṣe lọ́dọ̀ wọn. Torí wọ́n mọ̀ ẹ́ pé àwọn òyìnbó yẹn gan mọ̀ wọ́n bí bóyá máa sọ story Kemet, wọ́n sọ story Ọ̀yọ́ Empire, wọ́n sọ story Benin Republic. Àwọn òyìnbó, àwọn akátá tí wọ́n dé lu wa rí, orí mi dẹ̀ màmá wú. Wọ́n mọ history wa jù wá lọ, torí wọ́n, they are hungry to know where they are from. They are very hungry to know where they are from. Yeah.
Thank you.
So
brother. Thank you.
As you rightly said, religion ó ti becloud sense of reasoning púpọ̀ nu wa.
Bẹ́ẹ̀ ni, ohun tó ń kó sí wa lórí, a bẹ̀rẹ̀ sí kíbọ́ wa lórí. Ẹ wo, àti kékeré àràbù yìí, àti kékeré wọn ló ti máa sọ fún wa pé tó bá ti rí dúdú, kó máa sá fún wa.
Sorry, lẹ́gbàá ọmọ bàbá Adébóyè tí ó sọ pé òun tithe kìíní kan pé káwọn èèyàn dáríjì òun yẹn. Lékè Adébóyè náà tún ti ń copy bàbá, ó ti explain first fruit fáwọn èèyàn. So èmi sì àbí ẹni tó ní ọmọ táwọn ọmọ fẹ́ wọ school ní January, Lékè dẹ̀ ń sọ fún wọn, ó explain fún wọn bó ṣe máa lọ kó owó wọn, owó tó yẹ kó fi jẹun January, bó ṣe máa lọ dá tó máa fẹ́ pé first fruit ni. Àwọn tó yẹ kó máa lẹ̀kọ̀ mọ́ tó bá rí wọn, àwọn tó yẹ kí EFCC máa lọ gbé, torí yahoo tó ju tàwọn people yẹn lọ kò.
Kò sí.
Yahoo tí wọn ó kọjá rádaràda.
Ẹlòmíà máa sin á sìn wọ́n sìn wọ́n sìn wọ́n báyìí. Ẹni tó ń sìn wọ́n á dẹ̀ máa ebi á máa pa àwọn kí á máa wúra private jet.
Bàbá tó bí èmi, bàbá tó bí mi, nǹkan tí bàbá sọ sí ṣọ́ọ̀ṣì ló ń lọ lọ́ọ̀kan yẹn.
Ok, ó dà pé ṣé ọba tẹ̀ sọ ní kíní Carolina yẹn, ṣé Ọ̀yọ́túnjí ló ń jẹ́? Ọ̀yọ́túnjí village?
Ọ̀yọ́túnjí ẹ.
Ok, àwọn yẹn wọ́n ti kọ́ síbí báyìí.
Ọba Ọ̀yọ́túnjí. Bàbá mi ó san owó ju
Bẹ́ẹ̀ ni.
A lè like, but àwọn tó ń gba owó yẹn on behalf Ọlọ́run, tó fẹ́ pé àwọn ni ẹni tí Ọlọ́run, àwọn làwọn ṣojú Ọlọ́run nílé ayé. Àwọn tó ń gba owó yẹn on behalf Ọlọ́run, ó lè ní gbogbo wọn. Ó lè. Tó bá ti wá ń darúgbó, tó mọ̀ pé ohun àwọn tí ń lọ síbi àgbà ń rè, wọ́n máa máa jáde, wọ́n máa máa túbà. Ta ló kọ́kọ́ túbà? Kúmúyì ló kọ́kọ́ túbà, ló ní káwọn èèyàn dáríjì òun. Ẹlòmíì ti ya wèrè lórí doctrine òṣì táwọn people yẹn sọ, doctrine wèrè. Ẹlòmíì ti ya wèrè. Àwọn tó yẹ kó ní good childhood, ẹni kó máa wò tí ẹni káwọn èèyàn máa dress bí wèrè káàkiri. Pàtó wá yá, tẹ wá ti rí pé ọjọ́ tẹ̀yìn ti ń súnmọ́lé, ẹ ti lead àwọn èèyàn astray, ẹ wá ń jáde, ẹ wá ń bẹ̀bẹ̀ fún forgiveness pé ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Tọ́sí yó.
Ìmọ̀ ni ṣíbẹ̀ lọ́lọ́run ló pè yín. Ṣíbẹ̀ lọ́lọ́run ló pè yín. Adébóyè náà jáde, ẹ má bínú, òun ò bá Ọlọ́run mu tí òun kàn ń ṣeré tòun ni. Ọlọ́run, ẹni tó bá san tithe, kò sínú Báíbù pé kò ní lọ sọ́run, ẹ má bínú. Tó wọ́n ti mọ̀ ẹ́ pé ó ti ń tó time fáwọn. Ó ti ń tó time. Mo lè jẹ́rìí nǹkan tí Dámínà yẹn ṣe fún gbogbo wọn sìn. Pásítọ̀ kan wà tó ń jẹ́ Pásítọ̀ Dámínà, mo like nǹkan tó ń ṣe fún gbogbo wọn.
Network.
Kọ̀ọ̀kan wọlé, bá pè padà.
Ok. So ẹ wo irú ọba Rashidi now. Nígbà tó máa jẹ ọba, ó jẹ ọba, wọ́n jẹ́ bí àwọn bàbá wọn ṣe ń jẹ́. Last king, you will meet me here. Odo Ìfẹ́olúwa Bọ́lárìnwá, ṣó ti yé? So now, ó wá bẹ̀rẹ̀ sí ṣe kí ni? Ó wá bẹ̀rẹ̀ sí ba àwọn ẹ̀sìn ìṣẹ̀ṣe jẹ́. Inú ibi tó jẹ ọba yẹn sí, àwọn òòṣà kan wà ń bẹ̀. Kó o tó jẹ ọba, nǹkan kan ló jẹ, nǹkan kan ló gbà, nǹkan kan ló ṣe lára ọba tànà, lára ọba kíni, lára ọba tànà. Nígbà tó wá jẹ́ tán, ó wá bẹ̀rẹ̀ sí ba orí ìtẹ́ yẹn jẹ́. Ọlọ́run nìkan ní kíní kan, Ọlọ́run nìkan ní kíní kan. Àwọn mùsùlùmí yẹn nírètí wípé tó bá di wípé ọba yẹn bá gbẹ́sẹ̀, á wá sọ wípé no, kò bá yín ṣe nǹkan kan, ẹ̀ lè mú nǹkan kan lára ẹ̀. Ibi tí ìjà ẹlẹ́ẹ̀kejì ti máa bẹ̀rẹ̀ nìyẹn. Hello, ibi tí ìjà ẹlẹ́ẹ̀kejì tó ti máa bẹ̀rẹ̀ òun nìyẹn. Hello. Sir.
Ọ̀rọ̀ Rasheed tó bẹ̀rù lé sí ni.
Ok sir.
Rasheed owó yẹn, ọba politician ni. Ṣé gbádùn mi? Torí bàbá yẹn fi jọba, kò sọ bàbá yẹn fi jẹ láyé yìí rẹ̀ Yorùbá tí ò ní wọ̀ kejì. Tó bá gidi bá dẹ̀ wọ̀ kejì, tó ṣe gbòòrò fún àmọ́ tó ń jẹ́ ìṣẹ̀ṣe. Ṣé gbádùn mi sìn?
À ń gbọ́.
Ọba yẹn, ọba Rasidi, ó ń gbowó lọ́wọ́ wọn Saudi ni, ó ń ta ẹ̀sìn lẹ́lẹ́sẹ̀ ní kó káwọn ọmọ Fúlàní ẹgbọ́dọ̀ kó ń wẹ́kọ̀mù wọn. Ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di emir of Ìwó. Àwọn ọmọ Yorùbá dẹ̀ ní gbà fún jẹkújẹ ojú rẹ̀ pinnu jẹkújẹ owó tó ń gbà ní Saudi ló fà á. Ó ń gbowó lọ́wọ́ wọn Saudi ni. Tó gbódìdí ọba, ó ń ṣí odidi ọba ilẹ̀ Yorùbá, ń ṣí odidi orí ẹlẹ́bẹ̀ẹ́ àgbáyé wá ń wò ó. Tó tọ́lá ẹ̀ tiẹ̀ ní tàbí wọ́n ṣe ètùtù tó yẹ kán ṣe fún kó tó di olúwo ọ̀fìwò ni, kò yẹ kó ṣe orí ẹ̀ sílẹ̀ rárá. Ṣùgbọ́n àwọn náà fi jolúwo ìjọ tí wọn ò ṣiṣẹ́ gidi fún un. Nígbà àwọn ọba wa jẹ gan nílẹ̀ Yorùbá, kọ́lọ́n kó dá ẹ̀ṣẹ̀ jù wọn. Ó tó fàtẹ́kù sí kú bí ikú, lẹ́yìn ṣe kú bí ẹyẹ nìyẹn. A fi sọ àwọn áńgẹ́lì ìjọ rán sí wálé Yorùbá ti dá ogun wọn nù. Lẹ́gbàá tí má bí ẹ lọ́mọ tó tún wọn fọ́ tó fọ́ fúnpa fọwọ́ òsì ju ilé àbẹ́yìn sáà báyẹn máa rántí ẹ̀dá wọn tó wà níṣòro.
Nítorí ilẹ̀ gbọ́dọ̀ Yorùbá ní ó kàn bẹ́ àwọn ọba wa gidi tó bá jọba gidi tó ń bá wa correct kó tó pẹ́ jù, tó wá wá tí àṣírí wa fẹ́ jọba nílẹ̀ Yorùbá, kó wọn pé kó pàdé sílẹ̀, kó gba Sáúdí lọ. Ọba ilẹ̀ Yorùbá kì í lẹ́sìn, gbogbo ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sílẹ̀ Yorùbá ló bá wọn ṣe. Wádìí wọ́n gbé olùgbé gbọ́ sọ fún àwọn ọba kan ṣé Ràṣídì ẹ̀ máa sí lóyìnbó ń sìn á lòun dáyé sórí irú adájọ́ ọmọ Yorùbá gidi àdébá sọ̀rọ̀ kó mọ̀ dára lóhùn. Láfi ní Nàìjíríà tó ń wà ní Nàìjíríà gọọmẹ̀ntì láti change Nàìjíríà gọọmẹ̀ntì ló dẹ̀ bá yé wọn jẹ́ because àwọn politician ti wà ní wọn, wọ́n lè náà wọ́n bá wọn sóko. Wọ́n wo gbá ọlọ́ọ̀jẹ́ ká yìí ṣe máa jáde sọ̀rọ̀ sí wọn lẹ́ni gan because ìjọba àníjọba, people are suffering Nigeria. Ìjọba ẹ̀jẹ̀ àwọn èèyàn kan ti tó lórí ẹ̀sìn burúkú, ẹ̀sìn àjòjì kan gbà ìlú ẹ̀fà náà tí ilé tí ẹ̀ náà ṣe kù. Nígbà táwọn akéré olóhùn ìgbàgbọ́ ẹ̀, olóhùn tó kú ẹ̀ lẹ́bọ̀n ṣẹ́kù ẹ̀, ìlú lójú ìlú tó kálukú kọ́ yàrá wọn. Tó bá fi kán lẹ̀ sí lẹ́gbọ̀n tó rọ̀ gbọ́dọ̀ gbàgbára lẹ́kẹ̀ẹ́ tó wá jí nǹkan ẹ̀. Gbọ́n sì kẹ́sì ayé ti bàjẹ́, bí ti bàjẹ́, kò dẹ̀ sí kan mí. Many Muslim and Christian religion Nigeria is a business center. Máa bí tọ̀lọ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Thank you, sir. Thank you, sir. Ṣé rí bàbá wa Onírìṣà gan, àní ká bá wọn sọ̀rọ̀. Ṣé rí gbogbo èmi ní accommodation tó máa ń fún àwọn ẹlẹ́sìn ìwọ̀nyí gan, á jẹ́ kó dá dúró. Tó bá yẹ pé lóòótọ́ ló sọ pé wọ́n ní òòṣà tó ń ṣe ní kinní, ìyẹn ò ní pé kán fẹ́ wá kí wọn láàfin, kán má wá kí wọn, kán má gbà kọ́ wọlé, kán gbà kọ́ wọlé, kán wá kí wọn tó fẹ́ wá kí wọn. Bọ̀ ààlà gbọ́dọ̀ wà, torí bó ṣe ń ṣe yìí ń sìn, ìgbà tó bá tún máa yá wọn á ní ẹnìkan náà tún jọba láì Ifẹ̀ o, ìmáàmù ni. Ẹ rí gbogbo ohun tó ti ń ṣẹlẹ̀ ń sìn. Ìwọ tó bá ti jẹ́ pé ìmáàmù ló ń wù ẹ́ jẹ, ọ̀ ń débi ọba. Ìmáàmù ni ohun tó ń ṣe ní gbogbo nǹkan bí ọba yẹn. Orò ìlú tí ìlú bá fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ń pè nǹkan kan ní ọ̀rọ̀ àǹjọ̀nú tó máa ń da èèyàn láàmú ni, àǹjọ̀nú tó máa ń da èèyàn ní àmú. Ọ̀rọ̀ yẹn, bóyá àwọn èèyàn ò lè mọ̀, most of ẹlòmíì tó yẹ pé wọ́n ti pẹ́ ní ìlú òyìnbó, ó ṣeé ṣe tẹ́wẹ́ bí à ń wo àwọn bíi fíìmù, àwọn horror film, ẹ̀ẹ́kọ̀ọ̀kan déédéé rí nǹkan kan tó máa form bí èèyàn tẹ́ mọ̀, tó dẹ̀ máa farajọ, tó dẹ̀ máa pè yín tàbí kó kanlẹ̀kùn kẹ́ ṣí. Meanwhile, atẹ́gùn ni. So irú nǹkan yẹn máa ń ṣẹlẹ̀ ní àwọn ìlú wa ní ìgbà kan. Kí dẹ̀ ló máa ń fà tó máa fi most of them máa fi ń ṣẹlẹ̀? Àwọn nǹkan wọ̀nyí máa ń jáde tí àsìkò tí àwọn agégi ní oko tó bá gégi nínú àwọn igi yẹn, ibẹ̀ ni àwọn àǹjọ̀nú yìí, àwọn ọ̀rọ̀ inú igi á wá bọ́ sílùú. Lè máa fi rí tí àjàkálẹ̀ àrùn máa bẹ̀rẹ̀ sí fi wọ̀lú. So táwọn tó jẹ́ pé mọ́nímọ́ní tó bá bá wọn tó bá yẹ odù fáwọ̀ tàbí tó ń yẹ nǹkan wò pé ah, nǹkan ti dé sílùú o, á ní kí wọ́n gbé àwọn kan. Ìgbà ilẹ̀ máa fi rí tó ń gbé orò. Orò ní gbígbé kò ń ṣe pé fún nǹkan wọ́n fi ń ba ayé èèyàn jẹ́, wọ́n fi ń ṣe kinní kan. Wọ́n á gbé orò, á lé wọn kúrò nílùú. Gbogbo nǹkan lẹ̀ Yorùbá ló ní ìlera tó ń ṣe fún àwọn ọmọ Yorùbá, but gbogbo nǹkan yẹn láti kó dànù. Gbogbo àwọn nǹkan yẹn láti kó wọn dànù, láàfẹ́ lò wọ́n mọ́, nítorí pé kí ni wọ́n ti wá fi nǹkan kan tó dùn, orúkọ tó dùn, wọ́n ti sọ pé ìfáàtì àlùjọ́nà lèèyàn ń lọ. Ẹlòmíì tó bá kú tó ṣe kíní kan, á ní kò ní lọ sí àlùjọ́nà. Ẹnìkan tó bá ṣe kíní kan tí yóò ti jẹ́ tinú Islam wọn yẹn, á ní kò ń ṣe ìrà àlùjọ́nà ló máa lọ. Gbogbo kíní àwa náà gbọ́dọ̀ wò wípé ṣé ẹ̀sìn wọn yìí nìkan ṣe ló wá wà lágbàáyé tó wá preach wípé kíní yìí nìkan ṣo ni? Àwọn yìí náà tó máa ń ṣẹ̀ṣẹ̀ wá ń sọ wípé ọmọ ìyá wọn ní Christian náà lọ sọ wípé kò sẹ́sìn kan tọ́lọ́run máa gbà lọ́wọ́ wọn bí ò ṣe ẹ̀sìn yẹn. Meanwhile, most of wọn ọ̀ tí ì sọ kíní Islam fún wọn gangan gangan, ọ̀ tí ì sọ fẹ́ lómi.
Bí ẹ̀sìn Islam ṣe ń rò, wọn ò sọ fẹ́lòmíì. Ẹlòmíì kan ẹ mọ̀ pé àwọn kẹlòmíì kan máa jàjà lọ kó má mọ̀dí òun ní tẹlòmíì. Àwọn yẹn kàn ń jàjà lọ ni wọ́n á ti bá ti rán agbádá tó ti ń pè wọ́n láàfáà tàbí pé ṣéwù, àwọn kàn ń jàjà lọ ni. Ẹlòmíì ò dé Saudi yẹn kó wo nǹkan kan tó ń ṣẹlẹ̀ kẹlò. Ó dàbí àwọn bíi lédì wa náà ní kíní tó máa yí ká ní kíní yẹn. Ó dàbí, ẹ mọ̀, àwọn oníṣẹ̀ṣe náà wọ́n ní láti ṣe nǹkan kan, kọ́ ṣe kọ́ bẹ̀rẹ̀ sí ráàmpù àwọn nǹkan kan. Gbogbo èmi ní ẹ̀yin tẹ́jọ́ nífá, ẹ má gbé kíní fá, ẹ kọ́lé fún ẹlòmíì. Kíní yẹn ó kàn máa wà disgusting fún ẹlòmíì ní àfi ẹlòmíì ò ní lè wá béèrè kẹ́ ẹ ṣàlàyé fún ẹlòmíì ò ní lè wá béèrè kẹ́ ẹ ṣàlàyé fún. But bẹ́ẹ̀ náà ṣe ṣé tẹ́ ẹ kọ́lé fún yẹn, nǹkan tí mo mọ̀ ní pé tí wọn kì í fi ilẹ̀kùn sí òun ni ilé Ṣàngó. Wọn kì í fi ilẹ̀kùn sí. Tí anytime tí òjò bá ti rọ̀, á fa ilẹ̀kùn yẹn ya. Wọn kì í fi, but wọ́n lè kọ́lé fún wọn. Èmi ní Ògún, ẹ lè kọ́lé fún bí ó tiẹ̀ ju bí ayé bíi three three coach block lọ, four four coach block. Ẹ ṣe kẹ́ ẹ ṣe kó wà beautify. Ẹ wo logo tí àwọn arábì yìí ń lò. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká jọ máa reason now. Logo ìràwọ̀ àtòrun ni. Ó ní ojú ibi tí ó bá kọjú sí, ibẹ̀ ló ti ń gbéhùn jáde. Bí ti àwa náà ṣe rí nìyẹn o. Mò ń yọ fún wa ni, mò ń yọ nǹkan tó jọ, mò ń yọ nǹkan tí wọ́n ń sọnù fún wa ni o. Bí tiwa náà ṣe rí nìyẹn o. Àwa náà ní ojúbọ. Tó bá sọ pé ojúbọ Ṣàngó tàbójúbọ Ògún, ó dàbí kíblà títí wa náà ni. But wọ́n ráǹpù ẹ̀ fún wa. Hello, ẹ̀yin ò tí ì rí, ẹ̀ tí ì ṣe kínní, ẹ rí pé tí wọ́n bá fẹ́ mú àwẹ̀, ohun tó ń sọ fún wọn, ẹ rí pé oòrùn ni àti òṣùpá. Oòrùn àti òṣùpá ni wọ́n ń wò. Tí wọ́n bá dẹ̀ máa ná máa sọ̀rọ̀ yìí, àti Saudi ló ti máa wá. Torí ẹ̀ wọ́n dìde máa ń ra àwọn kámẹ́rà burúkú tó jẹ́ pé ó lè wọ inú sánmọ̀ lọ tó bá ti ń tó sáìsì kìíní yẹn. Ẹ̀yin bàbá wa, kámẹ́rà tí wọ́n fi ń wá àwọn nǹkan wọ̀nyẹn, nǹkan dúdú ló fi ń ṣe é. Hello, inú àwọn nǹkan kámẹ́rà tí wọ́n fi ń sùnmù ẹ̀ yẹn, inú ẹ̀ la máa sọ wípé wọ́n fi nǹkan fá ṣe é. Inú ẹ̀, àwọn tó ń ṣàṣe nǹkan jù, àwọn Arabs all lo Google ju anything lọ. Tẹ́ ẹ bá wá lè rí ẹni tó máa sọ ìtumọ̀ Google fún yín, á sọ fún yín pé Ifá ló fi ṣe, oracle ni. Iwájú ọpọ́n, ẹ̀yìn ọpọ́n, olùmọ̀ràn lọ́sùn, olùmọ̀ràn lọ́sìn, Ifá ni. Nínú fóònù tẹ́ rí tá à ń lò yìí, àwọn lẹ́búlẹ́bú kan wà nínú ẹ̀ tó jẹ́ pé tẹ́ ẹ bá tú, ó dàbí gbẹtugbẹtu ni. Tálí ni. Tálí òun ni. Mọ́tò tó ń ṣe gbogbo kíní yìí, ṣé bí nǹkan kan ló fi ń ṣàṣì pé nǹkan báyìí ló máa join wọn báyìí tó máa fi di báyìí. Ẹ jẹ́ ká náà káwa Yorùbá, ẹ jẹ́ ká ronú ra wa. Ẹ jẹ́ kí nǹkan tó jẹ́ pé nǹkan ní nǹkan yìí tó fi ń wò wá lójú ó tó gẹ́, ẹ jẹ́ kí tiwa náà, ẹ ká gbé lárugẹ. Hello? Ṣe rí àwọn nǹkan tá à ń sọ yìí, ó kàn ń dàbí nǹkan mi lójú wa ni. Ohun tó jẹ́ kí Nǹkan máa bàjẹ́ débi tó dé yìí nìyẹn. Ohun tó yẹ kí nǹkan máa bàjẹ́ débi tó dé yìí nìyẹn. Àwọn kan á kàn lọ ṣe àfihàn sínú ṣọ́ọ̀ṣì, á máa fi gbowó lọ́wọ́ èèyàn. Ọ̀ọ́dẹ̀ build company fún wọn tó ń mú ibi tó ti ń rí owó yẹn, bóyá ọ̀dọ̀ wọn aláwo ló ń bá ṣiṣẹ́, bóyá bẹ̀rẹ̀ tí ń ṣe gate man tó ti ń gbowó wá. Ẹ̀ẹ́dẹ̀ dá company ilẹ̀ tó wọn tó máa bá yín ṣiṣẹ́ ń bẹ̀. Irọ́ ni. Ẹ́ so tá a bá wá ń sọ̀rọ̀, kò ń ṣe pé bí wọ́n fi ń ba ẹ̀sìn kan jẹ́ tàbí wọ́n fi ń da ẹ̀sìn kan rú. À ń sọ fún yín bọ́wọ́n bípù yìí náà ṣe máa ń bá wa sọ̀rọ̀ náà, wọ́n máa ń sọ bíi pé ọmọ aláṣẹ lọ́wọ́ ni, because wọ́n ti bí wọ́n ṣe bí àwọn nìyẹn. Wọ́n máa ń sọ pé àwọn lọ́wọ́ ń rule the world, bọ́ ṣe máa ń sọ fún wọn nìyẹn. Àwa làwa máa sọ fún wọn pé no. In fact, èmi gan máa tí n bá bá wọn jiyàn gan gbà mí gan, because ẹlòmíì tó náà Muslim, tó náà Arabu yìí, tó bá di pé á náà wọ́n ṣe tìfáàgì, tó bá ṣe tìfáàgì, àdéhùn náà pé ó dàbí pé ìgbà mo ṣe, èmi àti ìyẹn kan nínú wọn, a ṣe tìfáàgì iṣẹ́. Ó wá sọ fún mi, ìgbà tá a ṣe tìfáàgì, tí n bá ti ṣiṣẹ́ mi, fún mi lówó mi, òun ni tìfáàgì tá a ṣe. Ṣé mọ̀ pé àwọn dẹ̀ sọ pé àdéhùn ní agbára nínú Quran? Nígbà tí ó wá yá, tí n bá ti ṣiṣẹ́, tó bá fẹ́ gbowó, á wá ní kí n jẹ́ kó di every Thursday. Màá sọ pé rárá o. Ṣé o gbọ́ nǹkan tí Quran wí ṣá? Àlùkáwà ní ẹrù Ọlọ́run ni. Ń pé tìfáàgì tó ṣe yẹn, ó ní agbára gan wájú Ọlọ́run. Tí n bá àwọn gan, ẹ mọ̀ pé mi ì gbọ́, mi ì ka kéwú lọ tó bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn tí mò ń mú, bí mo ṣe máa mú jáde fún wọn, tí mo ṣe máa kó tiẹ̀ fún ṣó tí eyín tọ́wọ́n ẹlòmíì, ọmọ wọn ti sọ fúnra wọn rí, wọn ní rájò àdà ń pé ọpọlọ ẹ̀ pé ó pé gan, because tí mo ṣe máa sọ fún ẹ, mo nǹkan tẹ́ fi ń kóòtì fún àwa yẹn náà ni mo fi ń kóòtì fún wọn. Àwọn tó ń sọ ọ̀ ń ṣe bẹ́ẹ̀. Àwọn tó máa sọ pé kìíní, ẹ wo àwọn àfáwọn Nàìjíríà náà, ẹ̀hún tó máa ń sọ, a ní ìwọ ò gbọ́dọ̀ jóògùn, ọwọ́ wọn ta la ti ń borí. Ìwọ ò gbọ́dọ̀ jápa lápá, ọwọ́ wọn la ti ń bápá. Àwọn pásítọ̀, ìyàwó kan lọ́lọ́run dá, ọwọ́ wọn la ti ń bá ìyàwó mẹ́rin. Ìyàwó ọmọ ọjọ́, ọwọ́ wọn la ti ń bá ọ̀dọ́ wọn ní. Kí lẹ wá ń wá kiri tẹ̀lé ránsà? Gbogbo tó kóòtì fún, tó ń kóòtì fún wa, àbá bẹ́ẹ̀ mọ́. Gbogbo wọn la rí wípé agbára àǹjọ̀nú ni gbogbo wọn ń lò. Sàlíyà kalama ṣìkìmọ̀lámà kìnnìkàmàlámà, orúkọ àǹjọ̀nú ni. Mo ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àǹjọ̀nú fún yín bí. Àwọn àǹjọ̀nú jẹ́ nǹkan tó jẹ́ wípé àwọn máa ń ṣe nǹkan tọ́lọ́run fẹ́ràn. Àwa nísìnyí, bóyá Ọlọ́run sọ pé a gbọ́dọ̀ máa ka òṣè Ọlọ́run 2,000 léde. Ṣé wọ́n tó ti rí ẹ pé ìrònú bó ṣe fẹ́ lọ tajà ni, ṣé ò ronú ẹ̀ láti ṣe? Ṣùgbọ́n àwọn àǹjọ̀nú yìí máa ṣe lọ́lọ́run ṣe máa fàṣẹ sí wọn lọ́wọ́. Inú nǹkan tọ́lọ́run fún àwọn tọ́wọ́n fi ń sin lọ́hùn làwa ti ń lọ tọrọ lọ́wọ́ wọn. Àwa máa ní káwa máa fi gbẹ̀ kan búrẹ́dì jẹ.